Oyinmọmọ lè tó yí o. Gbogbo tó bá ń bọ́, tẹ́ bá ń rí lórí ẹ̀, tẹ́ bá ń gbọ́ lórí ẹ̀, Oyinmọmọ ni o. Oyin oyin ni, oyin ò ní fi gbogbo wálẹ̀ o. Oyinmọmọ ṣàlẹ̀ tó, Oyinmọmọ ṣàlẹ̀ tó yí o. Gbogbo ohun tó bá wà níbẹ̀ oyin ni. Àwọn ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ níbẹ̀ oyin ni. Èmi máa láìka sùlẹ̀lẹ̀. Oyinmọmọ ṣàlẹ̀ tó fi sílẹ̀ bẹ́ẹ̀ yóò wá bẹ́ẹ̀ o.
Eré làwọn ọmọ máa yóò ṣe bàbá mi mọ́. Ẹni wájú mo rí báyẹn. Àbọ̀lẹ́yìn mo rí báyẹn. Ẹni bá yọ̀rọ̀ jẹ́ sáà o, ìpàdé mo fẹ́ mú gbọ́. Síkìrù lẹ́mọ̀ mi eléyìí ó ní ìdásẹ́mọ́. Eléyìí ló ṣe ìgbìyànjú ni. Ìgbìyànjú ẹ̀ máa yọ lọ́la bàbá oníṣẹ́ ńlá. Gbogbo àwọn àtàkùn lẹ́yìn ẹ̀jẹ̀ ká gbìyànjú o. Èlé sọ́njà tó dùn kó gbé sínú ilé. Tó bá sọ́njà tó dùn ó wọ́n gbé sí gbangba. Wọ́n pariwo, ẹ wá bá mi rà á. Kò ṣe pé ká gbóúnjẹ tó dùn sínú ilé. Káwá wà á máa wá máa kẹta fún kò bọ́ sí ara mi. Lẹ́mọ̀, èyí tó ti ga òní bàjẹ́ o bàbá mi mú. Lọ́la síwájú tí mo máa fún ọ làwọn máa ní bá mi o. Gbogbo èèyàn tó dúró sí ẹ̀yẹ̀ sí dé lọ́mọ. Gbogbo wa pátá tiwa náà ò ní gbé. Òní ń bá wọn dúpẹ́ Fúlàní. Tí náà ò ní gbé. Bàrí ti dé, aṣọ bí mọ́dínà mi. Ọmọ alájí àgbà. Àwọn ẹni àwọn dálọ́tù mi. Tí náà ò ní gbé. Èjì rẹ̀ ní tútù aṣíwájú ni. Ọ̀rẹ́ níwájú ni mí o, mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun ẹ bá mi ṣàmì o, mi ò dèrò ẹ̀yìn. Ẹniwájú ni mí o, mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun ẹ bá mi ṣàmì o, mi ò ní dèrò ẹ̀yìn. Yàrá wa lórí bàbá Adéwálé. Gbogbo eléré tó ń bẹ níkàlẹ̀ ẹ ṣé àdúpẹ́ ẹ̀yin ẹ̀gbọ́n wa. Tẹ́pẹ́ níkàlẹ̀ àti ẹ̀yin pàdípàdí ẹ̀ máa ma ṣe ń wó. Kúlẹ̀ bí sílẹ̀ mọ́nà àlọ́ wa. Ọmọ màlámọ́ rí nílẹ̀ ilé òjìmọ́ mi lẹ́sẹ̀ nínú gbogbo ẹni tó lójú tó ń fojú ẹ̀ nínú wọn lè mí wá. Nínú ẹni tó létí tó kú. Okùn àdúró ti wá òkú lè bàbá dé. Abáyọ̀mí àmọ́ sí tàbí gbogbo ìtẹ̀wá níbi ẹ̀ṣẹ̀. Àtàwọn tó sì ń bọ̀ lọ́nà gbogbo ní ẹ̀ṣẹ̀ wò. Ẹ balẹ̀ pẹ̀lú dùnú, àṣàbí mọ́ nínú bàbá dé. Lélelélele. Lélelélele. Àṣàbí mọ́ nínú rẹ̀. Bàrí tí lè mọ́ nínú ní àṣàbí. Àwọn ènìyàn dé ní ẹ̀ṣẹ̀ wò. Èjì rẹ̀ tún tiẹ̀. Omi kọ́ àbáyọ̀mí o. Múrí sàmì.
Àṣàbí bàrí ti dé. What is going on is wọ́n wá gbọ́.
Àlàó sílé wọn ó ṣeun. Àlàó àdìmọ̀ ó ṣeun. Èjì rẹ̀ tútù yẹ ó ṣeun. Àlàó àdìmọ̀ ó ṣeun. Ẹ máa fi bàbá yìí. Sílẹ̀ ọ̀rọ̀ oyin máa dìbà. Àfúlàní èmi là kọ́kọ́ bí tútù yẹ. Àbẹ̀ní máa ń yẹ. Èmi lè jí rẹ̀ bí tútù yẹ. Àṣàbí mọ̀dínà tó. Sílẹ̀.
Wa aleykum salam tula.
Àmà rí mílíọ̀nù, kí ló ṣẹlẹ̀?
Ah, fún dáadáa náà ni ọmọ mi, àbúrò mi, ẹ̀jẹ̀ mi, òun ló ń ṣe ló ń ṣe ní album ẹ̀. So èmi náà ní ṣòwò bọ́ mú láti gbé lárugẹ, láti dúró tì ó tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ju díẹ̀.
Ẹ̀rọ àwọn tó ń bọ̀, kí lè fẹ́ ìmọ̀ràn ẹ fẹ́ gbà wọ́n upcoming, àwọn tó wọ́n fẹ́ làbí aláìlúwà, wọ́n sáré láwọn fẹ́ dàbí sí, kí lè fẹ́ sọ fún wọn?
Ìmọ̀ràn náà ni pé kán náà máa bẹ Ọlọ́run, kán dẹ̀ ní tẹríba, kán dẹ̀ ní gbàgbọ́. Tóyàn bá ti ní gbàgbọ́, tó dẹ̀ ní open mind, kékeré ní yòókù, Ọlọ́run á gbàdúrà ẹ̀.
Ẹ̀yin Jubilee tó wà ń ta rẹ́kọ̀dì tuntun, kí lè sọ fún apá ẹ̀? Àdúgbò wọn làwọn èèyàn ń gbọ́ sí.
Kò sí nǹkan tí n fẹ́ sọ nípa ìjú pé kí n dúpẹ́ fáwọn èèyàn wa lọ. Wọ́n really impress mi lórí ẹ̀ gan. Ìnáwó yínníyínní kẹ́ni ṣe mí ìtàn ṣe fún mi yẹn. Èmi náà ń promise àwọn olólùfẹ́ wa pé màá tún túbọ̀ kún fún bẹ́ẹ̀ lọ́hùn, màá dẹ̀ tún tẹra mọ́ kí n má bàa disappoint wọn, kí èyí tó tún jù yẹn lọ tó lè ṣẹlẹ̀.
Oyinmọmọ, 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 Oyinmọmọ.